Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ kánayọ kánayọ. Sẹ́wọ̀n kìtọ́ wà ní tójú bá yẹjú.
Kóhùn máa yẹ.
Ohun ọmọ yẹ o.
Bẹ́ẹ̀.
That means to say a bá rí ẹnikẹ́ni nínú yín, èèyàn kéèyàn tí mo sì mọ̀ pé ẹni dán wèrè wò lásán.
Láyé.
Ẹ mọ̀ sí omi inú táǹkì o.
Táǹkì.
General GP. Ẹ mọ̀ sí omi o. Ìyá yín ti ṣe bẹ́ẹ̀ o.
Ẹ ti tì.
Àríkà èmi ìka wọ́n ti ṣe.
Ẹ máa hùwà bí ìkà lọ.
Ẹ gbà mí, ẹ gbà mí o, ẹ gbà mí o,
Owó kù.
Daddy, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ara
Kí ló ṣẹlẹ̀ sà?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe rí wọn? Kí ló ṣe rí wọn?
Ara gé mi jẹ ni o, ara gé mi jẹ ni o.
Kí ló fara jíjẹ jẹ?
Kí ló ṣe yín? Kí ló dé tẹ̀ yín ra?
Ok, yẹ mo ṣe dẹnu léwẹ̀, mo ṣe dẹnu léwẹ̀, kò sómi, mo ṣe táàpù kìíní, mo ṣe kejì, omi ò yọ, mo dẹ̀ ṣe sọ pọ́ọ̀kì o. Ìwà bá mi lé púpọ̀ ní bọ́kẹ́tì, ara dẹ̀ ń bú mi, ara ń bú mi sómi yẹn, mo ṣe pé mi yẹn báyìí tí mo fi ọṣẹ sórí báyìí tí mo máa bù sáà báyìí. Mo bá yìí ó ń jẹ́bi jẹ́bi wéré pẹ́ ní o, wéré pẹ́ ló jábì o, wéré pẹ́ ẹ mo ṣe pé báyìí máa gbóhùn tí máa dà sáà báyìí, ah, ara bẹ̀ sí yún mi ní o, ah, wéré pẹ́.
Báwo wà lóde kò ṣe wọlé? Tàbí gbówó lè pè wọlé? Nọ́ọ̀sì, ẹ ṣe sùúrù. Tí kíní ìwéré bá bẹ̀rẹ̀, kí lẹ máa lò fún?
Àgbàyà ò ṣẹgbẹ́ mi, dákẹ́jọ́.